Wọ́n ní mọ́ ń tọ́fẹ̀.
Ẹ ṣáà ń gbọ́, kí lẹ fẹ́?
Àmàlà dá.
Àmàlà mélòó lẹ fẹ́? Ẹ́! Àmàlà ẹyọ kan.
Wọ́n ní kẹjẹ yọ kan lọ.
Ah, ó ga lára yín. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dì tó yìí, àmàlà ẹyọ kan. Ah, wọ́n ti gẹ́ẹ̀tì yín. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ sórí ẹ̀? Ẹ fẹ́ kankan. Abẹ́rẹ́ ayé yín, ayé yín ṣá málámálá pẹ̀lú gbogbo tútù tẹ wọ̀ ya àmàlà kan. Ṣómi lẹ máa fi lò àbọ̀ bẹ́ẹ̀? Àmúyẹ̀ṣẹ́ yín pọ́n ti gẹ̀ẹ́tì, wọ́n ń gbé bọ̀ṣẹ́ ti gbọ́. Ẹ mọ́ ṣe ń ranjú.
Wọ́n lè jẹ́jẹ́ yọ kan lọ. Wọ́n padà gẹ́ẹ̀tì ẹ̀ náà ní lóòótọ́. Nígbà tí lé ẹni tó ń torí ẹ̀ wá bí láti lè kó wájú ẹ̀ kò ní mọ tó fẹ́ jẹ jù. Àmàlà ẹyọ kan. Ẹgbẹ́ sórí bí tedé. Wọ́n máa ṣẹ̀ṣẹ̀ dágbàdàgbà oṣù. Ọ̀tọ̀ ni tí wọ́n ń wá. Wọ́n láwọn fẹ́ jẹ. Mọ́lẹ̀.